Gbogbo èèyàn tó ń níbikíbi tí ẹ bá wà. Ìjẹ́ inú ilé nìwọ wà ló ti ń gbádùn mi, mo kí yín o. Ìjẹ́ ẹnu iṣẹ́ nìwọ wà ló ti ń gbádùn mi, mo kí ẹ̀yin náà. Ìjẹ́ orí ìrìn tí ẹ nìwọ wà ló ti ń gbọ́rọ̀ mi, mo kí yín. Èmi náà ni ọkùnrin méjìlá àtàbọ̀, Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀mbáyé. Èmi a máa sọ pé erin kọjá gbígbé, àjànàkú kọjá rúrù, àjànàkú kọjá àmórí nǹkan fìrí. Bá a bá rírin, ẹ jẹ́ ká sọ pé rìn. Iṣẹ́ kan ni mo fẹ́ kọ́ wa ní èní. Ẹ̀yin bàbá wa tí ẹ mọ̀ jù wá lọ, mo kí yín, ẹ kú kalẹ̀. Ẹ ti kọjá ẹni tèmi nǹkan ní nǹkan, ṣùgbọ́n àkíyèsí ni mo fẹ́ rán yín létí nínú àwọn iṣẹ́ tẹ fi pamọ́ sí wa lọ́wọ́, wípé ká tún rán yín létí kí ẹ tún máa bá wa gbìyànjú ẹ̀. Iṣẹ́ àwúre òun náà ni iṣẹ́ yìí. Tá a bá wá fẹ́ ṣe é, ẹ jẹ́ ká wá ẹyẹ ológèṣà kan. Ewé kan wà tí Yorùbá ń pè ní ewé márúgbó sányán pẹ̀lú ẹyẹ ológèṣà. Ẹ jẹ́ ká gún papọ̀. Tá a bá ti gún papọ̀, ẹ jẹ́ ká wá kọ́ṣẹ́ sí i. Ká wá fi lọ́fíńdà tó bá lòórùn ká fi pò ó. Lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká kó sínú ike funfun kan. Inú igbá náà máa ń kó sí láyé àtijọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kó sínú ike funfun gẹ́gẹ́ bí ìlànà ìgbàlódé. A kó sínú ike funfun, ìyẹn ò ní kó má ṣiṣẹ́. Ẹ wá yẹ ká gbé pamọ́ fún bí ọjọ́ 3. Lẹ́yìn ọjọ́ 3 yìí, ẹ jẹ́ ká máa fi wẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹni tó bá ń wẹ̀ kò ní máa wówó tì. Ìwọ tó wá ṣe pé o ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ fídíò mi fún ìgbà àkọ́kọ́, mo kí ẹ kú oríire o. Yorùbá sọ pé orí tó bá fẹ́ gbé ni ní gbá láwòrè kò ní. Orí rẹ ti gbé ọ ló ṣe gbé ọ kó olódodo èèyàn. Tó bá yẹ pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, Dr. Lekan Salami ń gbìyànjú, Ọlọ́run ni ọba lótìtọ́, ṣùgbọ́n àwa náà à ń gbìyànjú nínú pé ká keep ọmọlúàbí wa intact. Òun náà ni pé ká tún ọmọlúàbí wa ká máa gbìyànjú láti tún ṣe. Ọ̀rọ̀ tá bá sọ ká bá bẹ́ẹ̀. Èmi ò wá dédé máa ṣe àwọn fídíò yìí. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣe fídíò ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìdí tèmi fi ń ṣe fídíò yìí, òun náà ni láti polówó ẹgbẹ́ kan. Orúkọ ẹgbẹ́ náà ni Association of Tradition and Culture. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ìṣe adúláwọ̀ tí ń gbé lárugẹ, pàápàá àṣà Yorùbá. Tí ìwọ náà bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, nǹkan ńlá ló máa rí nínú ẹgbẹ́ yìí. Kí ni àwọn nǹkan tí èèyàn máa rí nínú ẹgbẹ́ yìí ni pé, lálákọ̀ọ́kọ́, wà bá àwọn olóòótọ́ èèyàn lóríṣiríṣi, àti wòlíì ni, àtàfáà ni, àti oníṣègùn ìbílẹ̀, àtẹni tí ò ṣèṣègùn rárá, wà bá wọn pàdé tó ṣe pé òótọ́ ọnú náà máa ma fi bá ẹ lò. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé àwọn iṣẹ́ kan wà tó ṣe pé ẹlòmíì ti ní lọ́wọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n èyí tó ní lọ́wọ́ ò pé. Tó bá darapọ̀ mẹ́gbẹ́ yẹn, wà á lè rí pé àṣé iṣẹ́ yìí ò pé, ó sì kù síbí báyìí. Ẹlòmíì iṣẹ́ tó ní ẹ kò mọ lílò ẹ̀, inú ẹgbẹ́ yìí ló ti máa mọ̀ pẹ̀lú àwọn èèyàn ńláńlá oríṣiríṣi tó wà nínú ẹgbẹ́ náà. Àwa tí a wà nínú ẹgbẹ́ náà lọ́wọ́lọ́wọ́ báyìí, a tó 200. Tí ìwọ náà bá darapọ̀ mọ́ wa, ìwọ náà lè máa jẹ àǹfààní àwọn nǹkan táwọn baba ńlá wa tó ń lò láyé àtijọ́. Kì í ṣe pé Dr. Lekan Salami ó fẹ́ máa kọ́ mi lóògùn. Odidi ẹgbẹ́ téèyàn 200 wà ńbẹ̀ ló fẹ́ máa jẹ àǹfààní wọn. Àǹfààní kí lèmi nìkan lè dá ṣe tí ì bá ṣàánú Ọlọ́run? Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ ẹgbẹ́, ẹ̀rú wá ògìrì wá, a máa ṣàánú ẹ̀. Ẹlòmíì wà, iṣẹ́ ẹyọ kan péré ló nílò. Ó wá ti fi àìmọye owó ti fi wá. Ìwọ náà darapọ̀ mọ́ ẹgbẹ́ AATC kó wá rí pé àǹfààní rẹpẹtẹ ló wà nínú ẹgbẹ́ náà. Ẹlòmíì òògùn orí fífọ́ lásán ló mọ̀ gẹ́gẹ́ bí baálé ilé. Òògùn orí fífọ́ yìí tó bá dé inú ẹgbẹ́ wa, wà á rí ẹni tó mọ òògùn onírúurú tó máa kọ́ ẹ. Wà á mọ èèyàn tó mọ òògùn ẹ̀yìn dídùn tó máa kọ́ ẹ. Tí ìwọ náà dẹ̀ máa mú ẹyọ kan òògùn orí fífọ́ tó mọ̀ yẹn tó máa múlẹ̀ nínú ẹgbẹ́, gbogbo wa máa jọ jàǹfààní ara wa. Ìdí tá a ṣe dá ẹgbẹ́ náà sílẹ̀ òun náà ni pé nǹkan lóyìnbó ni gbogbo wa máa sáré tẹ̀lé. Àwọn bàbá wa, Ọlọ́run fún wọn ní nǹkan tó da gẹ́gẹ́ bí ilẹ̀ Áfríkà adúláwọ̀ kan máa fi ṣàǹfààní. Ṣùgbọ́n àwọn ọmọ ayé ìsín a ti kó gbogbo ẹ̀ dànù.
Òun la wá ń ṣe àwárí ẹ̀ nínú ẹgbẹ́ wa. Ẹlòmíì wà, ìgbà tó ń preach ọ̀rọ̀ ẹ̀sìn fún, ìwé àṣírí tí ó jogún bá, ó ti dáná sun nípa àìnímọ̀ tó òye ò tí ì yé ńgbà yẹn. Òye tí wá padà yé pé àṣà àwọn nǹkan yìí náà ó wúlò, kò ní kéèyàn má ṣẹ̀sìn. Ó sì ti dáná sun, ó wá kùbí tó ti fẹ́ rí irú ẹ̀. Ẹlòmíì tí ń wá irú ẹ̀ sísìn, ó ti tọ́dún 10. Ìwọ darapọ̀ mọ́ ẹgbẹ́ AATC, èyí tó ju jogún bá yẹn, wà á rí pé wà á kọ́ nínú ẹgbẹ́ wa. Láti lè wá darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, ó rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ a máa béèrè pé bo ni ilé ẹgbẹ́, bo ni mo ti fẹ́ darapọ̀. Ó ò nídìí gbogbo eléyìí. Ó ò nídìí eléyìí. Kò dìgbà tó bá wálé ẹgbẹ́ kó tó darapọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilé ẹgbẹ́ tán bá ní o wá tó fẹ́ darapọ̀ náà, ibẹ̀ náà ti ń lu ìyàwó níyàwó ní jìbìtì. Kì í ṣe irú ẹgbẹ́ báyẹn là ń ṣe. Ẹgbẹ́ ibi tó wà yẹn gangan náà ló ti máa darapọ̀. Kódà ò ní kúrò nínú yàrá yín kó tó darapọ̀. Pálọ̀ tó jókòó sí tó ti ń tẹ fóònù, ò ní kúrò ńbẹ̀ tó máa fi darapọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ìwọ ṣáà ti fi sọ́kàn pé owó ìdarapọ̀ ₦5,000 ni. Owó ìkí wa ń ṣe owó ta kàn fẹ́ gbà ní owó sàrà. Nínú ₦5,000 yìí, kálukú á ní fáìlì tiẹ̀. Inú ẹ̀ láti máa ra fáìlì fún wọn náà. Kálukú máa ní ID card tiẹ̀. Inú ẹ̀ láti máa ṣe ID card fún wọn náà. Kò ṣáà rọrùn kó darapọ̀ mẹ́gbẹ́ kó wá jẹ́ pé mi ni máa fowó tèmi ṣe ID card fún wọn. Torí ẹlòmíì tó bá lóun fẹ́ darapọ̀, tó bá ti dọ̀rọ̀ owó báyìí, á wá sá lọ, á máa rí wa bí aláìda pé wọ́n tún ní mówó wá. Torí nǹkan ọ̀fẹ́ ó ti jàrábà ẹlòmíì. Irú ẹgbẹ́ báyìí ò lè jọ́fẹ̀ẹ́ láíláí. Àwọn ẹgbẹ́ tí ò wúlò gan, èèyàn ń sanwó join yẹn ni ká tó wá sọ ẹgbẹ́ tó register pẹ̀lú ìjọba. Ìwọ tí ọ̀rọ̀ mi bá yé, ₦5,000 òun ni owó registration and ID card. Ẹgbẹ́ yìí a register pẹ̀lú ìjọba àpapọ̀. Tí ìwọ náà bá ní ibi tó ti lè search ẹ̀, lọ search ẹ̀, wà á rí pé ẹgbẹ́ tó wà register ni. Association of Africa Tradition and Culture. Láti lè wá mọ àkáǹtì tá a fẹ́ sanwó náà sí àtẹni tó máa add wa mọ́ ẹgbẹ́ náà. Torí orí WhatsApp ni a ti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe nínú ẹgbẹ́ náà. Bákan náà, a máa ń ríra wa lójúkorojú. Tó bá di August 30, a sì máa ríra wa ní Àgbárá Mọ̀rọ̀gbó Town Hall. Òun ni a fẹ́ lò fún program wa. Gbogbo ìgbà la máa ń ṣe program bẹ́ẹ̀. So ìwọ tó bá darapọ̀, kì í ṣe dandan tipátipá pé o gbọ́dọ̀ wá sí program eléyìí. Ibi tí ìwọ náà wà yẹn, a sì máa gbé program wa wá sí ibi tí ìwọ náà wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣe pé Ìbàdàn náà ti pàdé wa fún program tó yẹ pé ọ̀nà wọn jìn sékòó. So kò nídìí kí èèyàn máa sọ pé ọ̀nà tèmi jìn, ó wù mí kí n join, ṣùgbọ́n ọ̀nà mi jìn, kò síbi tó jìn. Fún in tó bá ti jẹ́ pé èèyàn máa rí irú àǹfààní bẹ́ẹ̀, kò sí ibi tó jìn. Àti pé àwa náà máa ń gbé program wa súnmọ́ tòsí. A kì í ṣe lójú kan, káàkiri káàkiri láti lè jẹ́ kó rọrùn fún àwọn member wa. Ìwọ tó bá wá ń wá ẹni tá fẹ́ bá sọ̀rọ̀ láti darapọ̀ mẹ́gbẹ́ náà, èmi náà ni Dr. Ọlálékan Salami. Lórí WhatsApp number mi, ẹ má pè é, ṣùgbọ́n send message WhatsApp 08028565188. Á dára fún wa o.